Nígbà kùtùkùtù òwúrọ̀, mo rántí dáadáa, tá a bá ti rí akọni ọmọ bíi Sunday Igboho ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ òjire, gbogbo àwọn alágbára àwọn apèrè àwọn jọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí dá nǹkan agbára jọ, wọ́n bẹ̀rẹ̀ sí dájọ́. Mo fẹ́ kí gbogbo yín mú mi lóhùn lénìí, kékulé kó gbọ́, kó sọ fún toko, gbogbo alágbára ilẹ̀ káàárọ̀ òjire, gbogbo tá a bá ní kí gbogbo wa dájọ́, ká dájọ́ fólú ọmọ yìí.
Ọ̀rọ̀ ọmọ sáfàyà tí. Ìtì ọmọ orúkọ rẹ̀.
Àwọn tó jogún nǹkan láíláí tó ń kó pamọ́, ó yẹ kí gbogbo wa kó jáde ní àtẹ̀mí tí mo bá yín sọ̀rọ̀ ẹ́. Tí mo jogún lórí ìtẹ́ yìí, àwọn tó ń ṣe ìdáàbòbò wa bí olú ọmọ yìí, èmi náà máa bẹ̀rẹ̀ sí kó tèmi jáde fún ilé ìwé.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Nǹkan wà nílẹ̀ káàárọ̀ òjíire.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹni tó bá mú òwú tó rò pé títí ló mú, tó bá di òwú fún, A mọ̀ pé òwú ju òwú lọ.
A mọ̀ pé wù.
Ogun òkú wa nílẹ̀ káàárọ̀ òjíire kò dẹ̀ ní ṣẹlẹ̀ títí láíláí. Àwọn aláṣekú wa nígbà kùtùkùtù, ẹni tó ní òkígbẹ́ agbèjáde, ẹni tó ní ẹgbẹ́ agbèjáde, ẹni tó ní kánọ̀kò agbèjáde, ẹni tó ní ọ̀kẹ́, tó ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú, tó ní ọ̀pọ̀lọpọ̀ jagunjagun akójáde, wọn kò lé akọni lọ́wọ́. Kí ni wọ́n fi ń ṣoògùn náà? Owó ni. Ó wà nínú Bíbélì, ó wà nínú Quran. Owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Tó bá fẹ́ já ewé, tó fẹ́ já egbò, owó náà ló máa fi ṣe é. Owó náà wà nínú nǹkan tó fi ń ṣagbára. Ọ̀tọ̀ lóògùn, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní ìdáàbòbò. Ọlọ́run Olódùmarè òun ló ṣe bẹ́ẹ̀ kí gbogbo wa ká gbáríjọ, ká fọwọ́sowọ́pọ̀ fún Sunday Igboho. Òótọ́ ọ̀rọ̀ là ń sọ o. Ẹni tó bá fẹ́ràn káàárọ̀ òjìrè, ó fọwọ́ kún lọ́wọ́ o. Ẹni tó bá ti fẹ́ràn wa ní káàárọ̀ òjìrè, èmi jọ ìwọ ojú mi, gbogbo yẹn ò já, kò bá kankan dé o.
Kábíyèsí o.
Òun ló ní kíkanjú ló lákọni.
Bẹ́ẹ̀ni.
Orí tó wọnú gbọ́dọ̀ àwọn Fúlàní lọ, gbogbo wọn ní yàdànù ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi ní Ìgbòho.
Ajagun ńlá. Irúnmọlẹ̀. Eégún burúkú ìjákèjàkan.
Ogun abẹnugbọ̀ngọ̀ á ní kó lẹ́nu, kó láyà, kó má ṣe ọ̀lẹ tíótíó. Ògùn ló jẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run ti kọ́kọ́ ṣẹ̀dá yẹn fún ẹ. Àyà ní nílò ògùn. Tó tọ̀rọ̀ mo sọ fún yín o. O wà ní ṣìrìn. O ní ṣiṣẹ́ ìṣe. Iṣẹ́ gbogbo wa ló ń ṣe. Gbogbo tá a ní ká dájọ́ fún ẹ báyìí. Èyí tí bá lè dájọ́ ní gbangba, wà dájọ́ fún ẹ lẹ́yìn. Èyí tí bá lè dájọ́ ní kọ̀rọ̀, wà dájọ́ fún ẹ. Wọ́n ní tó ògbẹ́ni bá dá lójú kí àwọn ṣe. Mo fi ẹ́ gbáyé nítorí ó dájú. Kí gbogbo ẹmẹ̀wà, gbogbo ìlú ẹkùn tó ń wà pẹ̀lú olóyè Sunday Igboho, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ní tó o bá láṣọ ogun, tó o lọ́mọ ogun, tó o lọ́mọ ogun, wẹ̀yẹ wò. Inú gbogbo wa ló dùn sí ẹ. Bó ṣe ń ṣe kó máa ṣe lọ o. Bó ṣe ń ṣe ni kó máa ṣe lọ.
Oore ọ̀fẹ́ lórí gbà, àánú lórí gbà, ìbùkún lórí gbà.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó wá síbí kẹ́yìn, ó ní wọ́n ń fara ní ẹ́, wọ́n ti mú gbogbo àkáǹtì, wọ́n ti so gbogbo ẹ̀ mọ́lẹ̀. Mo ní kò sí wọn lọ́nu agbègbèsẹ̀. Mo lọ bá lọ́ọ̀yà Ọlágbèsì.
Bẹ́ẹ̀ni, ẹ pè mí.
A lọ sọ́tún, a lọ sósì, báwo la ṣe máa ṣe àti gbogbo orin yẹn, Ọlọ́run ṣe.
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ sí.
Ọlọ́run dẹ̀ gba àkóso. Àwọn ẹ̀yà kan tiẹ̀ ní kábíyèsí Ọ̀ọ̀ni ó ti fẹ́ fi olóyè Sunday Igboho joyè, ó ti fẹ́ fi gba gbogbo ayé rú o. Mo ní èmi sùn. Ààrẹ orílẹ̀-èdè wa bú sẹ́ẹ̀rì. Mi ò mọ̀ bóyá ẹ rí i. Iyì Sunday Igboho, olóyè Sunday Igboho, ìyẹn máa máa pọ̀ sí. Ẹ̀yẹ yẹn máa máa pọ̀ sí. Mo fi dá ẹ lójú lè ní ẹ ìwọ tó ń ṣojú wa ní Ifẹ̀ kọ́kọ́ tiẹ̀ tó gbọ́dọ̀ sẹ́yìn àti ṣojú lọ́ṣun ní gbogbo Ọ̀ṣun, màá pè ẹ́, màá pè ẹ́, mo máa pè ẹ́, kò tí ì kàn ẹ́. Ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Ààrẹ orílẹ̀-èdè wa kú sẹ́rìn rẹpẹtẹ. Mi ò tiẹ̀ rò pé mo rí ààrẹ tó rẹ́rìn bẹ́ẹ̀ yẹn gan rí nígboro níta. Ẹ̀rín yẹn pọ̀. Áà, mo ní Ọlọ́run Olódùmarè àti àwọn aláṣekù wọ́n máa dúró de olóyè Sunday Igboho púpọ̀ púpọ̀. Nígbà tí gbogbo orílẹ̀-èdè wa tá à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ Sunday Igboho là ń sọ. Yíyẹ ló máa ń yẹyẹ lé o, dídẹ̀ ló máa ń dẹ àdàbà lọ́wọ́. Bó ṣe ń yẹ kò ní yẹ̀ sílẹ̀. Bó ṣe ń yẹ kò ní yẹ̀ sílẹ̀. Tí tó gbé lọ́wọ́ yìí ó lágbára o. Ó ti kọ̀tọ̀ sílẹ̀. Ó ti wá sáyé. Ó ti nípa. Ọ̀pọ̀lọpọ̀ ló wá sáyé tí ò mọ̀pa tó fẹ́ ní o. Ṣùgbọ́n ó ti nípa o. Nítorí fi lélẹ̀ yìí, òótọ́ ọnú olóńgbò mi yúlẹ̀ sà. Mo fẹ́ kó fi òótọ́ ọnú sí i. Ọ̀tọ̀ lówó, owó máa máa bẹ́ẹ̀ ni o. Owó máa máa bẹ́ẹ̀ ni. Ọ̀tọ̀ ní iyì. Torí owó la fi ń ṣe ilé ayé, ìwà ayé la fi ń ṣòde ọ̀run. Tó bá lọ fẹ́ ṣe ìṣúra, o fẹ́ ṣe owó náà fi rà bọ́n, owó náà fi rẹ̀ tù, owó náà fi rà dá, owó náà fi ń já ewé àtegbò. Gbogbo ẹ̀ lágbára Ọlọ́run Olódùmarè, àwọn aláṣekù àti orí ìyá wa. Mo wá fẹ́ rọ̀ yín o, gbogbo yín, òótọ́ oníkẹ́ gbé lọ́wọ́ nínú ìlú ẹkùn o, ó ṣe pàtàkì. Òótọ́ ló máa ń tọ́ wá sáyé ilẹ̀ káàárọ̀ òjìrè o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, ẹ má ro owó o, ẹ má gbìbọ̀dè. Iṣẹ́ tẹ̀ ṣe yóò kan pa. Iṣẹ́ àyà níní ni, iṣẹ́ ìlọsíwájú ni, iṣẹ́ ìfọkànbalẹ̀ ni, iṣẹ́ ìdàgbàsókè ni. Gbogbo wa, mo tún tún sọ, ẹ mú mi lóhùn dáadáa. Gbogbo wa ló yẹ ká gbárí jọ, ká kó gbogbo tá a ní, ká kó lé Sunday Igboho lọ́wọ́. Àwọn àti ń jà, bàbá àtọmọ jà á ti jà rẹpẹtẹ. Bọ́ọ̀sì wà bí wọ́n ti jà dáadáa. Ọmọ mi ni wọ́n. Òrìṣà tó bí tó gbọ́dọ̀ ló bí tó dọ̀ ló bí tó le. Ṣùgbọ́n bàbá ní bàbá mi ní ṣàfi fún wọn ni. Awígbogbo wà bí ó ti bá mi jà dáadáa, ọmọ mi náà gbogbo yín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n bàbá ní bàtà ń dànù ni. Ọmọ burúkú, ọmọ líle lọ́jọ́ tiẹ̀. Ọmọ líle torí nǹkan káàró òjìrè ló gbé lọ́wọ́.
Ládé ìkọ́mọ́.
Torí ẹ̀ ni mo ṣe máa wọ̀ ya. Tẹ bá mú dúdú báyìí, ẹ rò kó dùn mí ni, kì í dùn mí. Omi tá a fi sẹ́yìn kì í mọ́ lára. Torí pé iṣẹ́ káàárọ̀ òjìrè lẹ gbé lọ́wọ́. Kò yí ọ̀pọ̀lọpọ̀ pé àkìtàn ni mí. Ojoojúmọ́ ni mò ń gbọ́ rẹ. Àkìtàn oríṣiríṣi nǹkan ló máa ń kó lọ bá. Sunday Igboho, ẹ̀rù bà á, mo ní à ìwọ ló ní mí, kò sí ìjà mọ́. Ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire ni. Ṣùgbọ́n mo wá sọ lónìí sẹ́, gbogbo alágbára ilẹ̀ káàárọ̀ òjíire, bójú owó ni ẹ bá mi gbé fún Sunday Igboho. Tó bá dọ́là ni ẹ bá mi gbé fún Sunday Igboho. Orí ìtẹ́ àṣẹ ni mo ti ń sọ ọ̀rọ̀ yìí o. Tó bá jẹ́ ògùn ni ẹ bá mi gbé fún olóyè Sunday Igboho. Àti gbogbo òru ẹkùn lápapọ̀. Àwọn ẹlẹ́gbẹ́jọgbẹ́ tó wà nínú ilẹ̀ káàárọ̀ òjíire wọn bínú. Kí ló dé mo ṣe ń ṣe lè fún Sunday Igboho? Ẹ̀yin náà yọjú síta. Ẹ̀yin náà yọjú síta.
Kábíyèsí o.
Ẹni tó bá kú ní ìkùnà máa bá jà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Òun ló kù wá kú lẹ káàárọ̀ òjíire.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kí gbogbo wa gbárí sọ ọ́ ká gbé nǹkan fún ni. Káṣàṣì má ràn án. Káṣìṣe má ràn án. Kí èyí má mú un. Kí ó máa mú láti inú ọ̀rọ̀ dé ọ̀rọ̀. Wọ́n lè máa rí bẹ́ẹ̀ fún o. Wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún o. Orí ìtẹ́ àṣẹ ni mo ti ń sọ.
Yìí torí àṣẹ náà ló fi ń dàjú òun lóru. Alábàálàṣẹ àṣẹ lórí ìtẹ́ yìí, òun náà ni mo fi ń bẹ ẹ sọ yìí. Lọ kọ́ sílẹ̀ wá túrẹ̀ sí yàtọ̀ lé ní o. Tó o bá ti ń wá ajé báyìí, wọ́n kọjú sí ibikíbi tó bá wà. Bóyá ìlà oòrùn ayé ni o ní Ọ̀ní sọ bẹ́ẹ̀. Lọ́tọ̀ àti lódodo, ojoojúmọ́ láì ṣe. Ojoojúmọ́ ọjọ́ kan péré ní òkú yọ owó jáde láti ṣe ètùtù lórí ìtẹ́ yìí nínú gbogbo ọdún. Bó ṣe wà ní ẹ àtọlẹ̀bọ́lẹ̀ ni. Mo wá sọ fún ẹ, mo fún ẹ ní àṣẹ yẹn, mo máa gbàṣẹ adé lọ. Àṣẹ gbogbo ògùn máa gbà lọ. Àṣẹ ìdáàbòbò máa gbà lọ. Àṣẹ ìlọsíwájú máa gbà lọ. Torí pé ọmọdé fẹ́ ògbé náà kárí, àgbàgbà fẹ́ òṣùṣù káwọ́ dọ̀. Ọba náà tó lórúkọ tá à ń pè wá. Olóbìyè yẹ wọ́n bára gan wọn lójó jẹ wọ́n ní ìtàwọn jogún lọ́dọ̀ bàbá ńlá wọn lọ́dọ̀ Oòduà onílẹ̀gbẹ́kí àwòjí kùtù wẹ̀ àwọn ẹ̀rí jagun. Ọba tó jẹ tó fún ní jẹ ọba òjì kùtù bẹ́yẹ yẹ. Ó ní tó ń jogún yìí àgùntàn bọ̀lọ̀ jọ yìí kí ni ká fi ṣe à? Wọ́n ní ó di ọjọ́ òjìgbó mẹ́kù. Wọ́n ní ta ni ká gbé orí fún? Wọ́n ní ká gbé fún Ẹ̀gbá ọmọ Aké. Wọ́n ní ta ni ká gbé ìwo fún? Wọ́n ní ká fún Ìjẹ̀bú ọmọ ògbòrò lọ́jà ọmọ awúre pàṣẹ bá. Wọ́n ní ta ni ká fi ọpọlọ fún? Wọ́n ní alára ló lọ́gbọ́n, ajé òlónìmọ̀. Wọ́n fi gbogbo tó yẹ kọ́ ní wọ́n ní ìfun àti ẹ̀dọ̀ wọ́n ló kọ́ gbé fún àwọn ìyá mi àlà káàpàká. Àwọn tó láyé wọ́n kó lọ lágbára Ọlọ́run Olódùmarè ìdí ayé torí gbogbo olúkálukú ló ń wá káàkiri lágbára Ọlọ́run Olódùmarè ayé ò ní mú ẹ. Ó wá kú kọ́kọ́ kan o, wọ́n ní ibo la máa mú lọ? Wọ́n ní èèwọ̀ òrìṣà ẹrù Oòduà orílẹ̀-èdè tí baba ńlá kú baba wa. Wọ́n ní àṣẹ tó wà lára tọ̀bọ̀lọ́jọ́ ẹ̀kọ́ bó la máa mú sí? Wọ́n ní a máa mú padà sí ọ̀dọ̀ Olúfẹ̀ ni o. Wọ́n ní bọ́lá Olúfẹ̀ máa fi sí? Wọ́n ló máa dá padà sórí ahọ́n ẹ̀. Wọ́n dá padà sórí ahọ́n mi o, a máa gbà bí gbá ọtí mi o. Mo gbà lọ́wọ́ àwọn aláṣekù mi, àṣẹ tó fún Olúfẹ̀ ń dọ́kìnní àná wọ́n ní mo fi ń wúre fún ẹ. Gbogbo tí mo wílé àràárọ̀. Gbogbo àdáwọlé ayọ̀rí sí mi. Gbogbo tí mo wílé àràárọ̀. Bó ṣe sọ, a máa tulẹ̀ lótùfẹ́ ní tí Ọ̀ọ̀ni máa ń ṣe nìyẹn. Ọ̀ọ̀ni Olúbùṣe kìíní òun náà ló lọ tulẹ̀ nígbà tí Ìjẹ̀bú àti Ẹ̀pẹ́, Èkó Ẹ̀pẹ́ tí wọ́n ráyè ṣe owó mọ́ àwọn òyìnbó tí gbogbo ẹ ti dàrú ni wọ́n ní kí Ọ̀ọ̀ni Olúbùṣe kó wá. 1903 Ọ̀ọ̀ni ò jáde rí. Orí ọ̀fẹ́ yẹn mo nígbà o, ẹ̀ bàbá máa rọ̀ ní ohun lẹ́bẹ̀ẹ́ ohun lẹ́bẹ̀ẹ́ máa gbọ́. Ṣùgbọ́n àwọn aláṣẹkùn mi ti ṣètùtù yẹn kọjá tí Ọ̀ọ̀ni fi lè ráyè jáde. Sunday Igboho náà ti mẹ́nu bàtà yẹn tó tọ́ ní bó ṣe rí nìyẹn. Pátápátá títí dé Wọrí títí délẹ̀ Ìgbò ló jáde láàfin. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ó ṣe lẹ káàárọ̀ òjìrè nìkan o, pátápátá ló jáde wípé a Ọ̀ọ̀ni jáde, Olúfẹ̀ jáde, báwo la ṣe fẹ́ ṣe àròrí gbé o kí àjàkálẹ̀ àrùn kó má wọ ọ̀dọ̀ àwọn wá. Ó wá wá sórí ìrùn ẹ̀ lénìí, oríire ló máa mú jáde.
Àṣẹ.
Gbogbo àwọn tó wá lóòótọ́ pẹ̀lú ẹ̀, ẹ̀yin náà ṣe oríire.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ wá láti tẹ́ wà nínú ìlú ẹkùn àyàjẹ yín o. Torí nǹkan mèremère lẹ́ ń ṣe fún alẹ́ káàárọ̀ òjíire. Ogun òní ajínigbé, ogun ọ̀la ajínigbé, oríṣiríṣi yẹ kó rí bẹ́ẹ̀. Àwa ní akọni ọmọ, àwa ní ká tún máa fà á lọlẹ̀. Ẹnikẹ́ni tó bá lò máa fà á lọlẹ̀, ó ló máa lu. Gbogbo wa gbádùn ẹni lọ́kọ́ sílẹ̀ o lórí ìtẹ́ èmi ti gbárùkù tiẹ̀ o. Ilé ìta máa gbé jáde lójú ayé, ìta máa gbé jáde nínú kọ́lọ́fín, gbogbo ẹ̀ ló ti jẹ́ títí ẹ lẹ́nu. Gbogbo tí mo wí lẹ́yìn fún ẹ, àràárọ̀ mọ́.
Àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Àrí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Àrí bẹ́ẹ̀ àṣẹ bẹ́ẹ̀. Àṣẹ bẹ́ẹ̀ àrí bẹ́ẹ̀. Tó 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 ó balẹ̀ ó dàṣẹ. Èyí tí mo lè sọ síta màá kọ́kọ́ bẹ̀rẹ̀ fún ìlú ẹkùn. Mo máa pe gbogbo àwọn èèyàn tó jẹ́ ìkan lálẹ́ káàárọ̀ òjíire. Wọ́n ṣe máa fi ọlá sí inú yín láti máa fi ṣiṣẹ́. Gbogbo tẹ bá nílò, màá máa wá wọn. Tẹ bá ti tó bá kù díẹ̀ tó sáfẹ́rẹ́ tó kù díẹ̀ káàtó, ẹ wá ránṣẹ́ sí mi. Gbogbo wọn lọ́lọ́kan òjọ̀kan wípé ọmọ yìí, ẹ jẹ́ agbárí tọ́, ẹ jẹ́ ká gbárùkù tì í, ẹ jẹ́ ká jọ ṣe é, fìyẹn dá mi, iṣẹ́ tèmi á ṣe nìyẹn. Wọ́n wá ní tí ògùn ẹni bá wá dáyàn lójú, àwọn àfikọ́kọ́ darí ẹni tó bá fẹ́ dáṣọ fún yàn, àwọn tọrùn ẹ̀. Èmi tí mo ní mo fẹ́ dáṣọ fún yín nípa ìṣúná, nípa ajé, ìyẹn la lè sọ síta. Eléyìí táwa dúró lọ́dọ̀ àwọn baba ńlá wa, àwa sọ nínú ìyẹ̀wù. Agbára wa nílẹ̀ Yorùbá o. Ẹni tó bá ní òsì, ó tọra ẹ̀ ní. Ṣùgbọ́n gbogbo àmà gbárí sọ ẹ̀ máa jọ kó fún ẹni pé máa jó lọ, máa jó lọ. Èmi wá fẹ́ dá májẹ̀mú ₦100 million. Eléke aṣọ ni mí, màá máa fún ẹ díẹ̀ díẹ̀, màá kọ́kọ́ fún ẹ, mo máa gbà ní ẹ̀mẹ́wàá, kò ní ṣe ìgbà tó máa pẹ́ síra. 100 million, wàá gba 10 million lọ lẹ́nìí. Màá wá lọ, ìyẹn mo fi ṣe àpẹẹrẹ ní o, mo fi pàrokò sí àwọn ọmọ káàárọ̀ òjíire ni. Gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ nílá nílá nílá, tó jẹ́ pípẹ́ Ọlọ́run dá wọn, tó dá wọn tán, tó dá gíá, tó dá ṣákíá, mo ṣáà fi wọ́n lẹ̀, jẹ́ kí èmi náà máa bẹ bá wọn sọ̀rọ̀.
Kábíyèsí.
Torí pé ìgbà ìkẹ́ báyìí olóko ti lé, ìgbà láàmù olóko tó kiri, alápàdẹ̀dẹ̀ tó ti ní fúnfò káàkiri ní gbangba. Gbogbo wa ó yẹ ká kọ́wọ́ tiẹ̀ ní. Torí ìdí èyí, èyí tí mo ní mo ṣe yìí, mo mọ̀ pé mo tún ṣì máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí.
Ṣùgbọ́n eléyìí kò ká tó fi bẹ̀rẹ̀ ní mo lè fi pàrókò ní. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, kẹ́ ẹ tóbi dáadáa, torí pé ìdáàbòbò ó ti lọ síwájú gbogbo wa o. Ọọ̀ni ti ṣe tiẹ̀ báyìí o. Ẹ̀yin ni kẹ́ wá bẹ̀rẹ̀, kẹ́ lọ wá bẹ̀rẹ̀ máa ṣe tiyín náà fún ìlú ẹkùn. Ó ti ṣe é ṣe àbí ó ti ṣe é ṣe? Ó ti ṣe é ṣe àbí ó ti ṣe é ṣe? Ó ti ṣe é ṣe àbí ó ti ṣe é ṣe? Ó ti ṣe é ṣe. Ẹ bá mi sọ pé Ìgbòho Òòṣà. Ẹ bá mi ní Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà. Ìgbòho Òòṣà. Ọ̀ọ́ni tó sa Ìgbòho Òòṣà. Ó yẹ Ìgbòho Òòṣà.
Bá mi ṣe kábíyèsí bàbá mi ọdún o. Ó kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó lo gbogbo tó lè sùn gbogbo, ọba tó mú bàbá mi Adéyẹyè wá, tó wá wá ẹ̀tù sí gbogbo wàhálà tí ń bẹ lórí ilẹ̀ Yorùbá. Ọlọ́run ayé bàbá pẹ́. Mo sọ̀rọ̀ kan níjọ́ tí mo wá wípé Ọlọ́run ló rán bàbá yìí sí wa. Ọlọ́run ló rán bàbá yìí sí wa. Bàbá Ọlọ́run bá rán bàbá yìí, ó wá jẹ́ olórí gbogbo ọmọ Oòduà pátápátá káàkiri ayé. Bàbá wa fi rẹ̀ lẹ̀ bí àkìtàn, kálukú wa ń wá bẹ̀. Ó fi rẹ̀ lẹ̀ bí oko, kálukú wa ń mérè mẹ́. Ó fi gbogbo nǹkan tó ní àtọ́lá àti iyì. Bàbá tó wá jọ mí lójú lé ní, ẹ̀rù tó bà mí. Mo wá wọlé, mo dọ̀bálẹ̀ wájú bàbá mi. Bàbá mi wá ní Sunday ọmọ mi kò ní dání, ẹ tilẹ̀kùn mọ́ ọmọ rẹ̀ ní, ẹ sílẹ̀kùn òun lórí ilé bàbá rẹ̀. Ah, kábíyèsí ẹ̀ mú.
Ti bàbá mi Sàǹsì Àjàó Adéyẹmọ, ó ní kò sí ẹnì kankan tọ́jú ọmọdé tàbí wèé tọmọ iye ọdún tó ń pè ní Ọọ̀ni. Ó ní Ọọ̀ni tẹ̀ ń wò yẹn, ó ní gbogbo ọjọ́ ojúmọ́ tílẹ̀ bá ti mọ́, tí ojúmọ́ rẹ bá ti mọ́ báyìí, ní Ọọ̀ni máa ń ṣe ètùtù sí gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, pé gbogbo ibi tẹ́ ẹ bá wà, kẹ́ mọ́ lọ́ọ́rẹ́, kẹ́ mọ́ bọ́ọ̀rẹ́, ikú ọ̀gbọ̀dọ̀ káyí, ilẹ̀ Yorùbá ọ̀gbọ̀dọ̀ dàrú.
Kábíyèsí o.
Bàbá mi wá ní láàrin ọdún kan, ọjọ́ kan ṣoṣo pé ní Ọọ̀ni máa ń fi sinmi, ó lóun nìkan ló sì mọ̀. Ẹ máa ṣe kábíyèsí lọ́wọ́. Bàbá mi ní gbogbo ojoojúmọ́ tílẹ̀ bá ti mọ́ ni Ọọ̀ni ọmọ ṣe ètùtù pé ẹni tó lóko kọ́bọ̀ rí, ẹni tó lodò kọ́bọ̀ rí, ẹni tó lójú ogun kọ́ wálé lẹ́rọ̀. Bóò ni bàbá òsì wá rán ọmọ rẹ̀ ń sẹ́ tọmọ wà dé tó lòdù bàbá òun lọ, ó sì wọ. Ẹ bá ṣe kábíyèsí bọ́ọ̀ ni. Ọlọ́run lọ́rẹ́ bàbá wa àti ń jẹ Ọọ̀ni, bàbá eléyìí tún ẹni bá ní kí kò tiẹ̀ sí àdúrà tí wàá lè ṣe fún bàbá yìí. Àárọ̀ lọ́run mi ò rí Jésù, bàbá mi sọ fún mi lẹ́ẹ̀kan, mi ò rà nàbí sallallahu alaihi wasallam, ṣùgbọ́n mo rí bàbá Ọọ̀ni nínú ìwé ìtàn. Nígbà táwa kéré kí n tó Ifẹ̀ náà mo ti gbórúkọ Ifẹ̀ náà mo ti jẹ́ Sunday ọmọ bàbá Ìgbòho. Nígbà bàbá Ìgbòho wọ́n sọ ní Sunday Ìgbòho, bí tí mo ti gbórúkọ náà lọ́nà rẹ̀ mi tó ti ṣàdúrà fún mi tí mo ti gbórúkọ náà lọ rẹ̀ tí mo wá ń gbé káàkiri ayé. Bàbá ilé ìtàn wò yìí kò lò rárá nú ayé tọ́lọ́ lọ́run wá ṣe tutù, wá ṣe tutù yẹn kálá wà lórílẹ̀‐èdè Yorùbá ni yóò lò tó 100 and something years nínú ayé. Ọjọ́ tí mo wá ẹ rí i pé ẹ̀ẹ̀kan tí mo ti wá, tí mo yọ wọlé wá kí bàbá, tí mo délé padà ibi tí mo tún lọ sápamọ́ sí tó kóso kẹtọ́ fi fúlì mi. Ẹ bá ṣe kábíyèsí fún bàbá ọ̀rẹ́. Bàbá Olúgbọ́n gbà mo padà dọ́dọ̀ rẹ̀, ó ní bó ti lọ rọ́ọ̀ ni mo ní ọlọ́rọ̀ ọ̀rọ̀ ti yẹn jù. Ó ní mo sọ̀rọ̀ fún ẹ pé bàbá rẹ̀ ládọ́jọ́ ó dúró bàdàn láìpẹ́ yìí, ọ̀ní ọ̀ṣáájú àwọ̀ tẹ̀lé lábàáyé ọ̀rẹ́ lọ́ba máa pọ̀ ní. Ó sì ní bẹ́ẹ̀, ẹ bá ṣe kábíyèsí bàbá ọ̀rẹ́. Gbogbo ẹnikẹ́ni tí ìbá wa jẹ́ ọkùnrin ni obìnrin ni, tó bá ní òun bínú bàbá òní lọ àwọn ẹbí. Àwọn òtálọ́ àsọ fún yín pé bàbá mi kọ́nà jẹ́ ní yín pẹ́. Ọmọ tó bá fẹ́ pẹ́ láyé ni ẹni tó bá ti yàwé tí ọmọ tó ń ṣe mọ́nú ọpọlọ ní ó sọ pé bàbá ọmọdé ní ẹjọba, ọmọ tó ń ṣe mọ́nu ní kékeré ní tó bá lójú inú tó lóye tó jẹ́ àgbàlagbà náà mú yóò mọ̀ pé bàbá yìí Ọlọ́run pé wá ní bàbá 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 ọba tí gbàdọ̀ balẹ̀ balẹ̀ ọ̀rẹ́. Bàbá Ọlọ́run ti ẹ wá, ẹ sì ti ẹ̀yin olórí adé gbogbo àfihàn àfihàn ìdúdú Ọlọ́run á rán yín wá sí wa. Sùúrù tẹ́ ẹ ní tí ẹ ń kó gbogbo nǹkan mọ́ra, kò tí ní máa wá ní tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin ò bínú sẹ́ni kankan, kó fọ́nà tọ́lẹ̀ mi búra, bàbá ò bínú sẹ́ni kankan. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n ń ṣe bí kọ̀ǹdọ̀ kan ń dún tí bá tí wọ́n ń bí lọ́nà kan tàbí kejì, Ọlọ́run ló fi so lórí. Èmi mọ̀ wọn kàn mí pé gbogbo ẹ tí ń dé adé lórílẹ̀ ayé tá a wà ẹ̀yìn lọ́lọ́run fún number one. Èyí kò ṣe pé mo ń yọ sọ ìjọba ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run tó ní mi ṣe bẹ́ẹ̀, ìjọba dẹ̀ fàṣẹ sí èmi kọ́ ni mo kúkú sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ń bínú mi lórí mi ò ẹ̀ ń bínú lásán ni, torí èmi kọ́ ni mo ṣe bẹ́ẹ̀, ẹ lọ bínú sí ìjọba tó ṣe ni. Ṣùgbọ́n bàbá, àwa ọmọ yín ọ̀tọ̀ ló ń tá a bá wá lé ní àwa lórí yẹn náà lọ́tọ̀. Ẹ fà ìgbà wá á pè ní tì ẹ̀yin lólórí gbogbo àwọn ọba yòókù náà lá fún lẹ́tà àdèmọ̀ fún wọn jẹ wa, àṣẹ Ọlọ́run ní gbogbo wọn jẹ wa. Afẹ́kẹ́ wà lójú kan, ẹ ti dolórí, ẹ ti dolórí náà. Níjọ́ tá a bá pè mí tì yẹn, ẹni tí ọba wá ìyẹn la mọ̀ fún ọ̀tá ọba, ọ̀tá Yorùbá ni. Gbogbo ayé náà rẹ̀ ni orí ń ṣe fídíò rẹ̀ lọ́tọ̀ ni. Á pè mí tì yẹn, mo dẹ̀ mọ̀ pé àbá mi jẹ mi. Wọ́n sọ ẹ sọ mi tẹ́ bá fẹ́ ká fi sí. Á pè gbogbo ọba wa bí náà là á fi sí. Gbogbo ọba ó sì wá bí. Ọba tí ọba wá bí, a ti mọ̀ pé ọ̀tá wa lẹ́yìn Yorùbá ni. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé njọ́ náà mo mọ̀ kọ́rọ̀ tí ó pẹ̀lẹ́ ní ọ̀rọ̀ tí gbogbo nǹkan tí gbogbo tí ó sì kulẹ̀ ni. Ọlọ́run ti kárí yín bẹ́ẹ̀. Ọlọ́run ti kẹ́ kulẹ̀ mi. Ẹ̀yin ni ẹnìkan sọ̀rọ̀ fún mi lẹ́nu. Ó ní kí ló táwọn ọba yòókù kì í ṣe bí bàbá nìyẹn. Ó ní ọbọ̀ kì í ṣòṣèlú. Ó ní àti olóṣèlú àti ẹgbẹ́ àkọ́dù àti APC àti ọlọ́pàá bàbá oníjọ ọlọ́mọ mi gbogbo yín. Ó ní bàbá tí wọ́n ṣe nìyẹn. Ẹ̀mọ́ ní ẹni tí ọba mọ orí ẹ̀ á ṣàlàyé fún wọn. Àtòsó ni àtàjẹ́ ni bàbá mi lọ́lọ́run rán. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ìjọ́ tí bàbá mi sọ̀rọ̀ yẹn fún mi, àyà mi já. Mo ní ó ní bẹ́ẹ̀ ni, ó ní òní tí mo ń wò yẹn, ó ní lórí ni, ó ní mò ń ṣe ètùtù àlàáfíà sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá pé ká mọ lọ ní ká mọ. Ó ní ọjọ́ kan láàrin ọdún kan ní òkè fi ṣe tí fi sinmi. Ó ní òun nìkan lọ́mọ ọ̀nà ara ẹ̀.
Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́nu. Àdúrà wa náà nìyẹn, Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́nu. Ẹ̀sọ́ lẹ́ẹ̀kan ẹni ọmọ mi ló nílé rẹ̀, ẹ̀sìn gbogbo lẹ́kùn fún ọba tó wà wọlé. Bàbá, Ọlọ́run bá tó ní ló tó fi yín síbẹ̀ yóò sílẹ̀kùn gbogbo ayé fún yín pátápátá. Ọlọ́run bá tó ní yóò sílẹ̀kùn gbogbo ayé fún yín pátápátá. Ọlọ́run bá tó ní èmi yóò sílẹ̀kùn gbogbo ayé fún yín. Sí fún yín. Mo lọ sílẹ̀ Yíbò lọ́dọ̀ àwọn tòkólò, mo wá lọ méjì ọba bẹ̀, mo rán àwọn ọmọ rẹ̀ wọ́n á kí kábíyèsí. Ó ní Ọọ̀ni ní olórí gbogbo àwọn ìfọ̀. Ó ní ilẹ̀ Yorùbá làwọn ti wá, ó ní Ìjẹ̀bú làwọn ti wá. Mo ní àyù sọ? Ó ní yẹ́sì. Ó ní Ọọ̀ni is number one in our team. Wọ́n á rí i pé ilé ìmọ̀ pàkàṣẹ́ ara nígbà Ibo nǹkan gbà fọ́ ni gbogbo ilẹ̀kẹ̀ tó kó sọ́run gbogbo ẹ̀. Ó lé Ọọ̀ni number one. Ta ló wá kù tí ò ní gbà? Àwọn ètò ìṣe Yorùbá ti wá o, òun náà tó wá ń kílòmù pé Ìjẹ̀bú làwọn gan ti wá. Orí omi gbogbo ọ̀dọ́ tí wọn omi lọ́mbẹ̀ ni kò sí nǹkan. Mo méjì ọba tí ò níye ní Benin Republic, wọ́n lọ Ọọ̀ni lọ́lọ́run fún. Mo méjì ọba ní Togo, wọ́n lọ Ọọ̀ni lọ́lọ́run fún. Mo méjì ọba ní Benin abẹ́ Abidjan, wọ́n ní Ọọ̀ni lọ́lọ́run fún. Ọlọ́run bá ló ṣe é bẹ́ẹ̀ o. Àwọn ọmọ yín á pè mí tìyẹn, á dẹ̀ mú lẹ́tà wá sí àwọn amòfin yẹn fún wa dé. Àwa ìfẹ́ ti gbogbo ọba pátápátá wọn wà bá yín, ẹ wá sábà fún everybody. Ẹ dẹ̀ fi dáwọ́ ọmọ yín lójú pé gbogbo ọmọ Oòduà pátápátá o, gbogbo ọba ilẹ̀ Oòduà náà ló wà níbà lọ́dọ̀ ẹ̀ tẹ́ jẹ́ olórí gbogbo wa. Kò sí àlà, kò sí ìjà kankan, kò sáyé, kò sí kankan mọ́, kò sí gbogbo kankan mọ́. Ẹ rí i pé iṣẹ́ tẹ́ ẹ gbé fún wa, ọ̀nà ìlú tó di inú tiwa gan, ìlú láwọn fi jàjà yẹn àti wá di arílẹ̀yẹn ká nìyẹn. Ọdún náà èmi arílẹ̀yẹn ká lè nígbà tẹ́mi ti jọmọ yín tẹ́lẹ̀, èmi kò síbi tí gbogbo àwọn tẹ́mi tó ń bá tẹ́lẹ̀, ọmọ ọ̀nì náà ni gbogbo ọba tẹ́mi mọ́ lọ́nba wọ́n dẹ̀ gbà. So kò sí bá ti dé bá ti dákọ̀ bàbá, ó mọ sílẹ̀kùn fún straight ni. Ọlọ́mọba tó ní yọmọ sílẹ̀kùn fún gbogbo ẹ. Irú ẹkùn tí ẹ pàṣẹ rẹ̀ torí pé tí mo wá ẹni àlàáfíà ó dìde ni pé àyọ̀gbà ẹni ogun tí mo tó ogun tó lọ yẹn, bàbá mi lógun yẹn lé o, Sunday ó lé pa o, ṣùgbọ́n ọba tó ní mímọ̀ pé mo tó tì ọ́ nínú ọkàn, nínú ara, ní gbogbo nǹkan mo fi dúró tì ọ́. Mo sì ń sọ pé nǹkan kan ò ní sí ọ, mo sì dé bá mi láyọ̀. Security rẹ tó bẹ̀rẹ̀ nígbà tó lé láìpẹ́ gbogbo ọ̀sẹ̀ tó ó sì sẹ́tù. Security tí mo wá sọ fún yín nígbà tá a dífà ifá nílò ẹkùn ní ká mú pé irú ẹkùn, pé irú ẹkùn òun ní ká mú, torí pé ifá ìrú ẹkùn, ifá tó lágbára ni, pé òun ló yẹ ká ṣe àdẹ gbà bẹ́ẹ̀. So àwa ń fi lọ́lẹ̀ káàkiri. Mo bá bàbá mi tó jẹ́ ọmọ yín, ààrẹ orílẹ̀-èdè, mo bá wọn sọ, wọ́n lè pàṣẹ sí èyí ó dà bẹ́ẹ̀. So wọ́n fà mí lé IG lọ́wọ́, wọ́n fà mí lé àwọn SS náà lọ́wọ́, òun bá ṣe káàkiri. Ó dà bíbà àwọn ọlọ́pàá ara ti wọ́n tẹ̀lé, wọ́n tẹ̀lé jáde, wọ́n ti ń wọ inú igbó káàkiri, wọ́n tẹ̀lé wa láti mọ nǹkan report bí nǹkan ṣe ń lọ. So now àwa ti fi ti Ọ̀ṣun lélẹ̀, ọmọ yín fẹ́mi náà ní àfi ṣe olórí àwọn olórí bíbà ó jẹ́ onídùú lórí gbogbo Ọ̀ṣun State ní.
Fún Sunday ń gbóngbóng, kí ló ṣe ń báyìí?
Kábíyèsí, wọ́n change ìpínlẹ̀
Òun ni
Wọ́n change battery mi.
Òun ni a fún gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe gbé àṣẹ sí yín lẹ́nu, torí pé ọba tó ní mí òun ló fi àṣẹ sí yín lẹ́nu. Ẹ sì ti di olórí náà, ẹ sì jẹ́ pẹ́. Wọ́n tí mo ti gbójú tí mo ti wà lùfẹ̀ yìí, àwọn bàbá wa dé sọ bí Adérẹ̀mí ti ń so lórí lọ nígbà tí wọ́n mọ̀ ṣe láyé wọn kò bàjẹ́. Mo sọ̀rọ̀ kẹ́ńjọ́ kan, àwọn ẹrù tó mọ̀ ń purọ́ bẹ́ẹ̀, bàbá mi ó ti wá kọ̀ fún àmì lẹ́nu. Nígbà tí ìjà kan ṣẹlẹ̀ láàrin àwọn ọba kan ní sáìdì Ògùn State, àwọn Yorùbá náà wá ní kán lọ gbé bàbá wa Adésọjí Adérẹ̀mí wá. Bàbá ní èèwọ̀, Ọọ̀ni fo òkè odò, kí Ọọ̀ni ọdẹ tó lè fo òkè odò, ó ní àwọn ètùtù tí àwọn ó ṣe. Èbó ní ìjà tí ń ṣẹlẹ̀ yìí, ọdún nìkan ló lè parí ẹ̀, kò sí ọba tágbára rẹ̀ gbé ní gbogbo ìwà. Bóyá bàbá mi tó wá pètè yẹn fún mi, bóyá rọ́lọ́pàá mo fẹ́ wá, mo ti ní jọba tó ti fojú kan bàbá mi ní ìwádìí ọ̀rọ̀ yẹn. Wọ́n ní bàbá Ọọ̀ni wá ní Ọọ̀ni tó lè fo òkè odò, ó ní àwọn ètùtù. Bàbá ka yín àwọn nǹkan tí ó sì gbogbo òkè odò. Òyìnbó yẹn ní gbogbo dà bọ́ bá ní gbogbo ayé láàbì tuntun agbọ́dọ̀ sí torí ìjà tí ń ṣẹlẹ̀ yìí lágbára, Ọọ̀ni nìkan sì lọ́ba tó lè ṣẹ́tù ẹ̀. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá Ọọ̀ni. Wọ́n kàn wá jókòó nu yàrá ya rẹ̀ àbí nu yàrá bàbá rẹ̀ wá ní Ọọ̀ni ṣe alákọ̀ọ́kọ́ tí bàbá rẹ̀ wá lálákọ̀ọ́kọ́ ọmọ tó ń bì. Bàbá Ọọ̀ni wá lọ bẹ̀ lọ́dún náà nígbà tó ṣe gbogbo ètùtù yẹn tán, gbogbo tó ń sọ mi gbogbo wá tí bàbá mi ṣe sọ fún mi. Bàbá Ọọ̀ni ló wá lọ síbẹ̀, bàbá wa dé sọ bí ló lọ bẹ̀, wọ́n lọ parí ìjà yẹn ń gbà. So Ọlọ́run bá tó síbẹ̀, Nígbà tí bàbá wa lọ tán, ó tún wá gbẹ̀yìn wa gẹ́gẹ́ bí ọba àlàáfíà. Bàbá àgbàlagbà wọn ní láti inú wa. Torí pé gbogbo nǹkan tẹ́ ń gbà mọ́ra àtúntẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ bá lójú inú tó jẹ́ tó lọ́pọlọ tó dẹ̀ jẹ́ ọmọ àgbà, yóò rí pé àgbà yẹn ti wá láti lẹ̀ ní. Ipò àgbàlagbà bá gbà. Níjọ́ kan, èmi ò lè pẹ́ ní ẹlọ́ba, mo lè pé mọ́gàjì mi torí kì í sọba lójú mi. Bàbá mi wá àwọn àmì prógámù kan lẹ́kọ̀ọ́. Bàbá tí ń dó pé bàbá òní bẹ́ẹ̀ ní ọjà aago kan òru, bàbá bá délé náà dóde. Bàbá mi wọn rántí ọ̀rọ̀ tí mo sọ yìí, vice president ní bẹ́ẹ̀, Ọ̀ṣínbàjò wà mẹ́ ni bàbá mi wá dé. Mọ́gàjì yẹn torí mi ò ká kọ́ba, ó wá lọ bá bàbá pé ẹ ti pẹ́ jẹ́, ẹ ti pẹ́ jù. Wọ́n gba microphone wọn ni, ah, dídìrín ni wọ́n ní. Wọ́n ní ọba àdélago 2, ọba àdélago 3, á dóde ni. Wọ́n mọ̀ ń dóde ọ̀ní ni ọ̀ní dóde yẹn. Ó inú bí mọ́gàjì wọn nírú wọ̀ yìí, mọ́gàjì ni ẹ nìbàdàn. Ọ̀ ìsọ̀bà. Ṣùgbọ́n níbi ló pé ní ọjọ́ tó wá Bàdàn, bàbá Olúbàdàn kò tí ì Olúbàdàn nígbà náà, wọ́n sì wà ní bóyá bíi nọ́mbà 3 sí Olúbàdàn ìgbà náà. Bàbá wa ní tàlélẹ̀ wọn lọ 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 jókòó láyà mọ́gàjì, mọ́gàjì ni ọ̀rọ̀ tó fún ọ fún òdìbò ní ọ̀ní lè débi kọ́ gbàgàjì ibi tó gbà ṣe àga òní sírè nọ́mbà wà lòun. Òwọ́n sì mọ́tò lọ jókòó láàrin àwọn mọ́gàjì. Ọlọ́run ní pa ẹrẹ́ bàbá mi. Ọlọ́run jẹ́ kẹ́ gùn lẹ́mìí. Àṣẹ tí Ọlọ́run fún yín pé kẹ́ fi wá tún ayé ṣe kò ní kó lọ́dọ̀ yín láéláé. Àṣẹ lọ́lọ́run fún yín pé kẹ́ fi wá tún ayé ṣe kò ní kó lọ́dọ̀ yín láéláé. Ọlọ́run bá tó ṣe ní ẹni àkọ́kọ́ kò ní gbà lọ́wọ́ yín láéláé. Gbogbo nǹkan lọ́lọ́run fún yín, mo sọ lẹ́ẹ̀kan pé mi ò rọ́lọ́run, mi ì rí Jésù, mi ì rí àná Muhammad sallallahu alaihi wasallam. Ọmọ orí bàbá mi Ọọ̀ni. Mo sì wà ní orí ìtẹ́ bàbá mi Ọọ̀ni tí mo jókòó ńbẹ̀, tí mo fẹ́ ọkàn ẹlẹ́sẹ̀. Ìyẹn ti fi hàn yí pé mo ti rọ́lọ́run náà. Torí pé àdúrà táwọn bàbá ilé bá ṣe fún yẹn, mọ́mọ́ yẹn, bàbá mi ní bó ṣe ń lọ yìí, ìgbà láìpẹ́ láì jìnnà, ọ̀ ń bọ̀ nílé tó jókòó tó mọ̀ bọ́ bá jẹun. Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ẹ bá mi ṣe kábíyèsí. Òun la fi ṣe olórí Ìrù Ẹkùn lọ́sùn State. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fi rán mi, mo sì ti àti fi búra fún lóṣogbo lẹ́nìí. Bàdẹ̀ sí ń sọ bẹ́ẹ̀ náà, mò ń sọ pé tá a bá ti ń kó mi, á lọ gba ìwúre lọ́dọ̀ number one bàbá wa mi. Tó oríire ni wọ́n ní. Kí olórí aládé gbogbo ṣàdúrà fún rẹ̀. Bó ṣe ìjọba ọ̀fẹ́ oògùn tó fẹ́ gbà yọ ọ̀gbà rí. Kó tó lè gba bẹ́ẹ̀ gan láàrin ọdún bíi 20 ọmọ ọlọ́kùnrin. Ṣùgbọ́n tó Ọlọ́run bá tó ní kí bàbá jẹ́ olórí gbogbo àtọmọdé àtàgbà. Ó gbà fún everybody. Ó sílẹ̀kùn ẹlẹ̀ fún gbogbo ayé pé òun ni bàbá gbogbo yín. Bàbá wa ní ọ̀yà ìmọ̀bọ̀ ẹ sílẹ̀kùn pé gbogbo wọn wọlé torí mọ̀ ọmọ mi ò ní dání. Bàbá, Ọlọ́run bá tó ní mi yóò tó bá mi sílẹ̀kùn àlàáfíà fún ayé. Bàbá pé aláṣẹ bàbá mi, mo kàn fẹ́ kẹ́ ṣàdúrà fún. Bàbá ṣàdúrà fún tán, ẹ bá wá bí kóró kọ̀ọ̀kan tó mọ̀ fún yín ní igbó. Ìwọ ṣe bá fẹ́ rán wọn.
Kábíyèsí o. Kábíyèsí o.
Bàbá wọnú chọ́ọ̀chì, ó wá jalè ńbẹ̀. Àwọn ará chọ́ọ̀chì wa ni wọ́n fọlọ́pàá mú pásítọ̀ ní ẹ fílẹ̀. Onígbà ẹgbẹ́ inú ilé Olúwa ló ti wá jí nǹkan, ó wá jí nǹkan nínú nǹkan bàbá rẹ̀ ni. Ọmọ bàbá gbogbo wá sí. Tó ọjọ́ kó pé bàbá mi, bá ń fi dá wọn lọ́lá, àtọ̀kadà tó mọ̀ orí òfurufú.
Kábíyèsí o.
Ẹ bá fẹ́ràn wọn ní ti dáadáa ilẹ̀ ní wọn. Ọlọ́run bá tó ní tó fi yín kẹ́ wa, kò ní gbà yín lọ́wọ́ wa. Kò ní gbà yín lọ́wọ́ wa. Nígbà tí bá lo bí 170 years nínú ayé, àwọn ọmọ pé bàbá fẹ́ lò 30 sí. Bàbá èèyàn fẹ́ kí bàbá ọlọ́wọ́ ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ ṣẹ̀ṣẹ̀ sí good morning ní báyìí. Nígbà tí bá ṣe débi good afternoon, nígbà tí bá débi good evening, àwọn ọmọ pé bàbá ẹ̀rọ ẹ jẹ́ kẹ́ tún ṣe good morning lẹ́ẹ̀kan sí yóò ṣe kábíyèsí.
Ẹni tó jẹ́ pé Ọlọ́run rán fún wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀yin tí ẹ ń ṣe ìdáàbòbò pátápátá nínú iléeṣẹ́ ìdáàbòbò Ìrù Ẹkùn, mo kí gbogbo yín o. A máa ju yín ṣe o. A ju yín ṣe láàárọ̀. A ju yín ṣe lọ́sàn-án. A ju yín ṣe láṣálẹ́ o. Gbogbo orí adé tó wà kálẹ̀, mo fi gbogbo wọn kí yín o. Ọbalúfẹ̀, Sàlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, mo kí gbogbo orí adé, ẹ ṣé, ẹ kú àmójúbà ọmọ yín olóríire. Mo kí Sunday Igboho, mo kí dáadáa. Ìgbòho Òòṣà, ẹ bá mi kí dáadáa, ẹ bá mi kí. Ẹ bá mi kí dáadáa lẹ́ẹ̀kan.
Fún ìgbésí ayé ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí ìrẹ̀lẹ̀. Tó bá lọ lóògùn tó láyà tó nígboyà, ìgboyà gangan olùọlọ́jà òògùn tó máa ń jẹ́ kí òògùn ṣiṣẹ́ gan nìyẹn, tó máa ń ràn lọ́wọ́ nìyẹn. Ọlọ́run fi gbogbo ẹ̀ kẹ́. Orí mi wú, inú mi dùn. Wọ́n ti lóun bọ̀ pé pẹ̀lú gbogbo àwọn ọmọ ogun pé ẹ̀ bọ̀, mo ti ń retí, mo ti fojú sọ́nà. Ìgbòho òní wá ní, Ìgbòho òní wá ní, Ìgbòho òní wá ní. Ní ẹ̀ mo ṣáà ń gbọ́rọ̀ ẹkùn lọ́tún, mo ń gbọ́rọ̀ ẹkùn lósì. Ẹ bá mi pàtẹ́wọ́ fún gbogbo yẹn. Ẹni kí gbogbo yín, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí yín lọ́tún lósì, lọ́mọdé àti àgbàlagbà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Iṣẹ́ ribiribi tẹ́ ẹ ń ṣe, orí adé á gbé gbogbo yín o. Ẹ̀sìn ìdálẹ̀ ilẹ̀ káàró òjìrè á gbé gbogbo yín o. Ọ̀nà yín wọ́n máa la o. Ṣé gbogbo yín lẹ̀ ń gbọ́ mi? Wọ́n ti gba gbogbo wọn. Olódùmarè ò ní pa ohun wọn. Ẹni tí ò bá gbọ́ mi dáadáa kó nawọ́ sókè. Gbogbo la máa ń gbóhùn agogo. Ohun ò ní kú mọ́ yín lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ọjọ́ òní wípé ó wá sí ìmúṣẹ. Sunday Igboho, inú gbogbo wa ló dùn sí ẹ torí pé wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Nígbà tí ó wà nídàálẹ̀, a sọ̀rọ̀, mo ṣàdúrà, mo ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbèsè ayé ẹ pé iyì ló padà bọ̀ wá gbá o. Nǹkan báyìí ló bọ̀ wá dá sílẹ̀ o. Tó bá lelele, ó sì bọ̀ wá rọ̀ o. Gbogbo ẹ̀ pátá ló ṣẹlẹ̀. Nígbà tí mo gbọ́ nípa ìwé ẹkùn, èmi ni inú mi dùn sí jù o.
Bàbá nífẹ̀ẹ́ tí ṣàyẹ̀wò ọ̀rọ̀.
Olódùmarè olófin mi sórí ìtẹ́ láíláí yìí.
Bẹ́ẹ̀ni.
Ó tó ọbẹ̀ ni mo fẹ́ sọ fún ilé ní. Kì í ṣe ayé àkọ́kọ́ tí mo kọ́ wá rèé. Mo ti wá sí ayé rí. Gbogbo iṣẹ́ tí mi parí gbà yẹn ni mo wá parí. Lágbára Ọlọ́run Olódùmarè, iṣẹ́ tó bá rán ikọ̀, òun náà nìkan máa ń jẹ́, àgbáyé máa jẹ́ iṣẹ́. Ìdáàbòbò òun ló ṣe pàtàkì jù, òun ló ṣe kókó jù.
Rí bàbá ẹ̀ níbi tí bàbá ẹ̀ sùn sí, bóyá bàbá wa jorun pa kíní ródóródó abẹ́ bàbá, ó wá yọ jáde, ọmọ wa lọ bẹ̀ láàrin òru pé à kíní bàbá mi ló yọ jáde, ó wá lọ ń tampin, ó ń tampin. Tani ò sàmọ̀ ẹ́ pé ibi tó gbà wá ló fẹ́ gbà lọ yẹn. So lẹ́yìn Ọlọ́run Olódùmarè tó ṣẹ̀dá gbogbo wa pátá sí ayé, the physical God tá ń rí, bàbá Ọọ̀ni ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe kábíyèsí.
Kábíyèsí o.
Ọlọ́run dá wa sáyé, àkọsílẹ̀ ní gbogbo wa ń kà. Bó o ṣe lágbára tó sọ̀rọ̀ Ọlọ́run rí, sọ̀rọ̀ ànábì rí.
Mósè ò rí.
So Àkọsílẹ̀ ni ohun tá a kà ní ìwé mímọ́ gan, ó láwọn tó pojú wẹ̀yìn tán, ó ná dọ̀gùn yọ ojú wọn wò bàìbàì, wọn rí nàmọ́.
Jésù gan ò rí.
But the physical God tá ń rí láyé lè ní sìn, Ọọ̀ni ni.
Kábíyèsí o.
Ní ìgbà ìwáṣẹ̀ tí ọba bá pàṣẹ pé lágbájá ẹ lọ bẹ́rẹ̀ ẹ̀ síbi ògùn, wọn lọ bẹ̀rẹ̀ yẹn. Ìgbà táyé dayé olófin náà yí padà, náà wọ́n á fàgbó ṣètùtù, náà ń fẹyẹlé ṣètùtù, náà ń fàgùtàn ṣètùtù. Látijọ́ ọmọ èèyàn ni ta ló fẹ́ mọ́ba. So the physical God gẹ́gẹ́ bí olórí ayé, àrólé Oòduà, òun ni bàbá wa Ọọ̀ni.
Ojoojúmọ́ ní bàbá Ọọ̀ni tó bá ti wà wò bàbá Ọọ̀ni ní sí pé èrò ọ̀pọ̀
Lẹ́ni tó bá mọ iye so kan ti ṣe lẹ́ni.
Láàrin ọdún kan, ọjọ́ kan ṣoṣo fún òkè sí.
Pé kí wàhálà má fà ní gbogbo ilẹ̀ Nàìjíríà, bàbá Ọọ̀ni ó ṣe everyday.
Bó ṣe rí nìyẹn.
Bàbá mi sọ fún mi pé Ọọ̀ni tí mò ń wò yẹn, ó ní ojoojúmọ́ ní ọmọ ṣètùtù pé nǹkan ebi ò gbọ́dọ̀ wọlé Yorùbá, ogun ò gbọ́dọ̀ kó Yorùbá lọ. Ó ní ọjọ́ kan péré láàrin ọdún kan ní fi wọ́n sinmi ní ètùtù. Ó lóun nìkan ló sì mọ̀. Ó ní kọ́dà àwọn tí wọ́n ṣètùtù yẹn gan ọmọjọ́ yẹn.
Mo fọ́ bàbá mi pé tẹ̀yẹ fún mi débẹ̀ pé gbogbo yóò mọ ṣàdúrà pé gbogbo àwọn ọmọ ohun tán lójú ogun ni o, tí ń lọ gbá ni o, kí wọ́n lọ ni àwọn ọmọ kan rí lójoojúmọ́ náà wọ́n ti tún.
Wo, àdúrà máa mú ẹ. Àdúrà máa mú ẹ. Àdúrà àwọn bàbá bàbá kò ní sí tiẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ
Wọn ní rí ẹ mú o.
Àṣẹ.
Ìwáyé ká mọ̀ lọ́kà.
Ìyẹn kàn bọ̀.
Bó o ṣe ń sin gbogbo Nàìjíríà tó kò ní ìpè gbogbo ayé ló fẹ́ràn ẹ o.
Bẹ́ẹ̀ni.
Torí tá a bá ń gúnyán bọ́ọ̀lù, a máa lọ́ta.
Bẹ́ẹ̀ni.
Bá a dẹ̀ ń sọ̀kò sọ́jà lójoojúmọ́, a máa lọ́rẹ̀ẹ́. Àwọn kan nítorí kò tiẹ̀ ń sọ̀kò sọ́jà yẹn, kó bóòlì lọ, kó jẹ́ káwọn fẹ́rẹ̀. Àwọn kan ní ẹ̀yán tó ń gún bọ́ọ̀lù yẹn bó fi ń ṣàwúrí owó ni bó ṣe wà nìyẹn. Gbogbo ayé ò lè fẹ́rẹ̀. Then mind you, gbogbo ayé ò dẹ̀ ní dọ́ta ẹ̀. Ṣùgbọ́n bó ṣe wulẹ̀ kó ṣe tó, Ayéfẹ́lẹ́ dẹ̀ kọ́ lórin o, ó ní tó bá ti rí 65%, ó ní fi 35 tó ló sílẹ̀, ká máa bá tiwọn lọ, tó ayé wà lẹ́yìn ẹ̀, kò ní ṣubú dànù. Agbára Olódùmarè, gbogbo àwọn ọmọ tó dẹ̀ ń tẹ̀lé ẹ lẹ́yìn sílẹ̀ ìjọba ti fi mú mọ́ṣẹ́ o, kò ní sí wà.
Àṣẹ.
Kò ní kúkú òjijì.
Àṣẹ.
Ọlọ́run Olódùmarè ní gbogbo ibi tẹ́ ẹ bá ń dé, Ọlọ́run máa gbé yín lékè.
Àṣẹ.
Ẹ jọ̀ọ́, ẹ fi ara balẹ̀ láti gbọ́ ohùn bàbá wa olórí ayé. Tọ́ba kan bá tún ní òtí wà ń bì kan, ọ̀ndà bàbá Ọ̀ọ̀ni ló wà.
Bẹ́ẹ̀ni.
Tó nídìí èyí, Ọlọ́run máa gbàdúrà yìí. Ẹ ṣé, ẹ káàbọ̀.
Olówó orí ọkọ̀ Síkírá. Àjàgbé o Adéyẹmọ àrẹ́lú àpẹ́bí ọmọ àbúrò. Aládìkú di bàbá. Aládìkú kiri. Aládìkú di bàbá wọn dìtẹ̀ kiri. Wọ́n dìtẹ̀ títí wọn ò rí fìlà dé sórí. Aládìkú di bàbá wọn dìtẹ̀ kiri. Adéyẹmọ di bàbá wọn dìtẹ̀ kiri o. Adéyẹmọ di bàbá wọn dìtẹ̀ kiri. Wọ́n dìtẹ̀ títí wọn ò rí fìlà dé sórí. Owó èso tèmi o.
Ẹ má wọlé bọ̀dá.
Gbogbo ọ̀tẹ̀ tí wọ́n wá dì nígbà kan àná. Ibo ni wọ́n bá ọ̀rọ̀ ọ̀tẹ̀ ń dé náà. Bàbá ń sọ nílẹ̀ Yorùbá pátá ní gbogbo ilé Ifẹ̀ káàkiri àgbáńlá ayé pátá. Ọba àwọn ló tó kábíyèsí ọ̀dọ́ ní kó máa bá sẹ́ lọ. Ikú ò ní kẹ́jú mọ́ lọ. Ọba mi òkè òní torí wàhálà. Bó bá ti lọ sójú ogun, gbogbo ọmọ tí àkàrà bá kó jáde. Olóko wọlé, bàbá, kò ní wín. Gbogbo èèyàn tó bá ṣerú ẹ̀kẹ́ nàka. Ẹni lè fọmọ rẹ̀ lẹ̀ kó lọ jagun bá dé. Bọ́lúwa rẹ̀ kó nàka. Sunday Igboho, ẹ̀yin lọ̀gá, máa jagun lọ. Gbogbo ọmọ Yorùbá ń bẹ ní àlẹ́yìn rẹ̀.
Bàbá.
Nígbà ọ̀rọ̀. Wàá rí i pé à ń sọ̀rọ̀.
Bí wọn àbámọ̀, ẹgbẹ́ ń bẹ ńlẹ̀ Haúsá, ẹgbẹ́ ń bẹ ńlẹ̀ Ìgbò, ìlú ẹkùn ó tọmọ Yorùbá ló kájú ẹ̀, bẹ́ẹ̀ ni kò ní kọ́lọ́fín. Máa gbádùn ní tiẹ̀ pé wọ́n lè yọ bí ẹni yọ jìgá, bẹ́ẹ̀ ni kò lè ṣeé ṣe. Ìran àjòjò ní bọ́mọ nílẹ̀ lulẹ̀ kúrọ́ mú máa jayé ọba. Ojúlówó ọmọ Yorùbá àárọ̀ kọlà nínú bàbá wọn Ìgbòho Sunẹ́rì ọmọ akílé akílójú ogun ebi lè pè náà ló ti jáde. Ìgbòho táwí rèé o, ilé Oòduà ló ti jáde tóbi rẹ̀ káàkiri àgbáńlá ayé. Òòṣà tó gbé kò nílé ibẹ̀ nígbà kan àná ṣé kò wá sí sẹ́mọ́ni? Máa gbádùn ní tiẹ̀. Àkílé àkílójú ogun, ẹni bá bọ́ ọjà olúwa rẹ̀ ó kábùkù. Ìgbà ọdún ọdún kan ni pé wọ́n lè yí ọdẹ níyọ jìjà, bẹ́ẹ̀ ni kò lè ṣeé ṣe. Ìran àjòjì òní bọ́mọ nílẹ̀ lulẹ̀ kúrọ́ mú. Àwọn Bọ́lá Ahmed ọmọ Tinubu, ẹgbẹ́ APC, òun lẹgbẹ́ tìran Yorùbá, òun lẹgbẹ́ tiwa. Máa bọ̀ àti dé o, máa gbádùn ní tiẹ̀. Ilé bàbá rẹ ló wà. Ọba mi ò ẹni tó ní wà mí ò fọ̀nà tó bá lajú lẹ̀ amórílégbó bá mi ò padà yóò di yọnu. Òun lẹgbẹ́ sí àwọn èèyàn létí. Irú ẹkùn ohun tọmọ Yorùbá máa bẹ ọ̀jẹ̀dá ń bẹ náà lẹ́yìn rẹ. Gbogbo àwọn fi kí ọ.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.